Ni o, security ó tight gan ní ọ̀la. Ìwọ àtẹ̀mí ti mọ̀ wípé ọ̀la ní ọjọ́ 5 nínú oṣù kẹrin ọdún 2025 tí kábíyèsí tuntun, the new Aláàfin, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, wọn ó ṣe ìwúyè pé wọ́n gun orí àpèrè bàbá wọn. A kú oríire, gbogbo ọmọkọ ilẹ̀ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Bẹ́ẹ̀ ni a sì dúpẹ́ lọ́wọ́ Governor Ṣèyí Mákindé fún iṣẹ́ ribiribi àti ipa ribiribi tí wọ́n ń kó lórí ìrìn àjò Aláàfin throne, tí ẹ̀ jẹ́ kí ojú ọmọ ilẹ̀ Yorùbá kó gbolẹ̀. Ẹ ṣeun, àmọ́ lóore, adúpẹ́ dúpẹ́ dúpẹ́, adúpẹ́ pé òkun. Ìyẹn ní tèmi o, mi ò lọ́ta ní àárín àwọn ọmọ Yorùbá. Bí Mákindé bá ṣe èyí tó kù díẹ̀ káàtó, àá pariwo. Èyí tó bá túnṣe àwọn nǹkan kan tó bá ṣe tó bá da, ẹ jẹ́ agbóríyìn fún un, torí wípé ẹ̀yin Yorùbá lẹ lọ́tẹ̀ bọ̀. Ẹni bá a bá ṣe rojọ́ ìkà fáráyé, bá a bá rojọ́ olóore náà, kò sí nǹkan tó bá dín bẹ̀. Lórí eléyìí, Ṣèyí Mákindé, governor Ọ̀yọ́ State, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Kí wá ní ìgbésẹ̀ tí wọ́n ti gbé fún ìwúyè tọ̀la? Torí gbogbo wa la mọ gbogbo bí ìrìnàjò yìí ṣe ń lọ. Wọ́n ní Ọ̀yọ́ tighten security ahead of Aláàfin Saturday's coronation. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kí tó wá lọ kà á fún yín, mo fẹ́ kọ́kọ́ fi fídíò kan kí n fi sáré fi hàn yín. Àwọn kan ni wọ́n fi fídíò yìí ránṣẹ́ sí mi tán ní kí n sáré pariwo síta. Wọ́n ní kí n jọ̀ọ́ wípé ká fi gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi, wọ́n ní kí a fi kábíyèsí tuntun, the new Aláàfin, Ọba Abímbọ́lá Ọ̀wádé, kí a fi kọ́ Gbádégẹṣin, Ọmọọba Gbádégẹṣin àti family wọn àti Sultan of Sokoto àti àwọn Fúlàní àti gbogbo àwọn beneficiaries Ọmọọba Gbádégẹṣin, kí a fi new Aláàfin ká fi kọ́ wọn lọ́rùn. Kì wá ṣe new Aláàfin nìkan o, ìyàwó wọn, olórí wa, àwọn ọmọ wa àti gbogbo nǹkan tó ní, ibi tó kéré sí, ibi tó tóbi sí, àti fi kọ́ Gbádégẹṣin lọ́rùn o. Nítorí a rí fídíò kan tí ó jáde tí wọ́n send sí mi níbi tí Gbádégẹṣin, Ọmọọba Gbádégẹṣin, tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa bóyá ẹ̀rù wà, kò sẹ́rù, kí ló ń ba Ọba Abímbọ́lá lẹ́rù ńgbà tó ti joyè. Ẹ jẹ́ ká jọ wá gbọ́ fídíò yìí kí ọ̀rọ̀ mi kó lè yé gbogbo wa.
Kí n tún dáyà já wọn díẹ̀. Wọ́n ní rònú kòkò ní ọ̀pá já. Ní a bá ti gbọ́ nìkan, àwọn ọba wọn.
Security ó tún kún security wọn.
Wọ́n kì fóònù mọ́lẹ̀.
Security ó tún kún security. Ń bẹ lé o.
Àwọn ní àwọn wọn Àwọn lẹ̀rú ń bà.
yàtọ̀ sí àwọn wàláhì, kí ni ìyàtọ̀?
Wáì. Tọ́gbà ọba ti gbọ́ ọba, kí ló tún bọ̀ lẹ́rù? Ojoojúmọ́ lẹ́rù ń bà wọ́n. Wọ́n lọ ilé Basọ̀run lánàá, wọ́n lọ jójó dìdìrìn. Wọ́n wá bí wọ́n kọrin bú wa. Èyí tó ṣẹlẹ̀ ní ọmọ Ọ̀wádé.
Ọmọọba Gbádégẹṣin, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá, agbọ́n nínú agbọ́n níta, Yorùbá sì yí ọ̀pọ̀lọpọ̀ wa dáadáa. Gbogbo àlàyé tẹ́ ṣe níwọ̀nba nínú fídíò yìí, ó ti yé wa. Ìdí nìyẹn tí àwọn tó ju fídíò yìí fún mi, wọ́n ní kí n pariwo síta wípé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi, àwọn bàbá wa ọba káàkiri, gbogbo ọba aládé, gbogbo ìjòyè àti gbogbo wa pátápátá, lákọlábo wa, lọ́mọdé lágbà, a fi Aláàfin tuntun Abímbọ́lá Ọ̀wádé, wọ́n ní a fi kọ́ yín lọ́rùn, ìyẹn Ọmọọba Gbádégẹṣin. A fi Aláàfin tuntun, a fi kọ́ yín lọ́rùn based on èdè tẹ́ pè nínú fídíò yìí. A fi kọ́ yín lọ́rùn, a sì fi kọ́ Sultan of Sokoto, a fi kọ́ wọn lọ́rùn. A wá fi Ọmọọba Abímbọ́lá Ọ̀wádé, a fi kọ́ ẹ̀yin mùsùlùmí ìlú Ọ̀yọ́, a fi kọ́ yín lọ́rùn. Ọmọọba Gbádégẹṣin, jẹ́ kí n ṣàlàyé nǹkan kékeré fún yín. Kò sẹ́nikẹ́ni nínú àwa ọmọ Yorùbá àbílẹ̀ Yorùbá tó hate yín. Iṣẹ́ tí àwọn great grandfather yín tó ti jẹ Aláàfin tí wọ́n ti ṣe sẹ́yìn, òun ló padà fa gbogbo rògbòdìyàn kan tó ṣẹlẹ̀ sí yín o.
Ẹ má fi kan ra ìta máa jẹ́ ọmọọba, ẹ má fi kan ra ìta mọ́ ajé níwà Aláàfin, nítorí wípé Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní orí tó bá máa jọba, nínú agogodẹ ló ti ń wá. Wọ́n ní ọrùn tó bá máa lè jìgbàlẹ̀kẹ̀, inú agogodẹ ló ti ń wá. Onílẹ̀ fúnra lára ẹ̀, òun ló yan the new Aláàfin fún wa. Ẹ wá sọ fún godfather yín, the Sultan of Sokoto, ẹ ní èyí tó dé bá ní ìlú Sokoto kó máa ran ná, torí nǹkan méjì ní àwa ọmọ Nàìjíríà la rí tí wọ́n tó jẹ́ ipò gàgàrà, iṣẹ́ tó lágbára tó wà lọ́wọ́ Sultan of Sokoto. Àkọ́kọ́, ó ní òun ní president gbogbo mùsùlùmí Nàìjíríà. A dẹ̀ rí ibi tí ẹ̀sìn mùsùlùmí tó dé dúró nílẹ̀ Yorùbá àti the whole of Nigeria lẹ́ni tó já sí wípé Sultan of Sokoto ó ti fail lórí ìyẹn. Ìkejì, ní ọjọ́ ọdún ìtúnu àwẹ̀ nínú ọ̀sẹ̀ tá a wà yìí, òun ní leader àwọn bandits, Bello Turji, ó lọ sí ìlú Sokoto ní one of the local government. Ibẹ̀ ló ti lọ ṣe ọdún ìtúnu àwẹ̀. Sultan of Sokoto ó gbọ́ information yẹn. Kí ló dé tí ọ̀pọ̀lọpàá kan lọ kó wọn bẹ̀? Ìyẹn kọ́, ní igi imú Sultan of Sokoto ní Sokoto ń bẹ̀, ó sì wò lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ọdún ìtúnu àwẹ̀ tó wò ó ti bọ́rìnjì, ó yẹ kẹ́jẹ̀ ṣàn, ó sì tún pa àwọn mùsùlùmí 12 tí wọ́n ṣe kankan. Ó kàn wú kókàn pa wọ́n for fun. Sultan of Sokoto dèní eléyìí àti ìgbọ́kọ̀ wúkọ́ síta. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn yẹ ní sàkání ilẹ̀ Yorùbá. Kó fi tiẹ̀ mọ́ ní tiẹ̀ ní Sokoto. Gbádégẹṣin, ọmọọba Gbádégẹṣin, ẹ kéré láti gbé ìran Sokoto wá bá wa nílẹ̀ Yorùbá. Sokoto dá dúró láyé ẹ̀, ilẹ̀ Yorùbá dá wà. Ìran bàbá ńlá bàbá ti wà nílẹ̀ Yorùbá kò ní forí sábẹ́ ìran Sokoto láíláí, àbí Fúlàní àbí ẹ̀yà mìíràn láyé ká má rí. Òdì àdáni ẹ padà. Láíláí la ti gbọ́ wípé tí ọlọ́gbọ́n méjì bá jókòó tí wọ́n jọ tọwọ́ bọnú ìsasùn kan náà, ẹnìkan jògidì ọbẹ̀, ẹnìkejì á jomi toro ọbẹ̀. Ẹnìkan ti jògidì báyìí, ẹnìkan sì ti jomi toro. Ẹjẹ́ àgbàfọ́ lọ́hùn. A ti fi kábíyèsí wa tuntun Aláàfin, olórí wa àtàwọn ọmọ àti iṣẹ́ àti gbogbo nǹkan wọn, a ti fi kọ́ ọmọọba Gbádégẹṣin àti family wọn àti godfather yín ní north, àfikọ́ yín lọ́rùn. Gbogbo yín pátápátá, ìkọ̀kọ̀ ò gbúdọ̀ ṣẹlẹ̀ sí wọn o, torí èdè tẹ pè níbí ẹni kí ló dé tó tún bẹ̀rù ṣèbó ti jẹ kábíyèsí Aláàfin ẹ, kí ló tún wà bá lẹ́rù? Ẹ lọ sinmi agbẹja, ẹ nídìí ọ̀tẹ̀. Ilé ayé la ti bá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin náà, gbogbo ọmọ Yorùbá tó kù, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí nípa orí àpèrè Aláàfin. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ wípé ẹ jẹ́ a máa check on our parents kí wọ́n mọrú ìwà tí wọ́n máa wù níkọ̀kọ̀ torí ọjọ́ iwájú àwa. Bíbélì sọ wípé a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹrin. Ìbá jẹ́ wípé great grandfather ọmọọba Gbádégẹṣin nígbà tó jẹ́ Aláàfin, ó mú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lọ́kùnkúndùn, wọ́n dúró gẹ́gẹ́ bí Aláàfin, wọ́n sì gbé ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, àṣà, ìṣe àti everything wa ga ni, tí ò ṣe pé wọ́n gbé wa sí abẹ́ àwọn Sókótó. Tó bá wá rí bẹ́ẹ̀, ní ìgbà yẹn ló ti ṣẹlẹ̀, kò tún lè ṣẹlẹ̀ mọ́ láéláé, nítorí wípé omi tuntun ti rú nílẹ̀ Yorùbá, ẹja tuntun ti sọ nílẹ̀ omi. Bẹ́ẹ̀ ni Yorùbá àná ti yàtọ̀ sí tí Yorùbá òní. Ẹja sáré dé ibi tí mo kà fún wa lẹ́ẹ̀kan. Ọ̀yọ́ tighten security ahead of Aláàfin Saturday's coronation. As the coronation of the 46th Aláàfin of Oyo, Oba Akeem Owoade, takes place on Saturday, April 5, 2025, the Oyo State government has put in place heightened security measures, including deployment of security operatives at the strategic locations within the ancient city and surrounding communities. Ṣé ti gbọ́? The new monarch completed the compulsory 21-day traditional rite known as Oro Ipebi last Saturday, March 29, 2025. So therefore, ẹ jẹ́ àsinmi agbájá o. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, gbogbo wa tá a wà available lọ́la, ẹ jẹ́ ká lọ yẹ the new Aláàfin, ká yẹ sí kí Sultan of Sokoto kó lè mọ̀ wípé bí a ti ń ṣe nílẹ̀ bàbá wa lélẹ̀, ìran ọmọ àlè ò tún jọba mọ́ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àgbà fọlọ́run o, ẹ jẹ́ àgbà forí adé o. Nǹkan kan ò gbúdọ̀ ṣẹlẹ̀ sí the new Aláàfin o. A dẹ̀ fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin mùsùlùmí tó wà ní ìlú Ọ̀yọ́, àwa ò fẹ́ wàhálà lórí new Aláàfin tó ṣẹ̀ṣẹ̀ jẹ àbí ní gbogbo ilẹ̀ Yorùbá, torí amọ̀ṣẹ́ ọwọ́ yín. Ẹnikẹ́ni nínú yín, yálà ní mufti or grand ni àbí sheik ni, àáfàá ní, èké tó bá pera ẹ, ojú ọmọ Ọ̀yọ́ o, òjò ọmọ Ọ̀yọ́, Tó o bá dìde ogun ti ní Aláàfin, ó ti wọ̀jọ̀gbọ́n o. Tó jẹ́ sí wípé ẹ̀yin lẹ máa ń rẹ́bọ, ẹ̀yin lẹ máa ń rí kábíyèsí ẹlẹ́bọ, kò kan àwa ilẹ̀ Yorùbá. Ohun táwa ń ṣe nílẹ̀ bàbá wa, òun làwa ń ṣe, torí mùsùlùmí ni níwọ̀n Aláàfin. Ẹ lọ sọ owó agbẹjẹmọwọ́. Tá a bá wá rí ẹnikẹ́ni tó bá dìde ogun ti kábíyèsí tó ṣẹ̀ṣẹ̀ jẹ Ọ̀wọ́adé, á ti gbà wípé láti ọ̀dọ̀ Gbádégẹṣin ni àbí láti ọ̀dọ̀ Sultan of Sokoto, ibi méjì yẹn ló ti wá. Mo dẹ̀ fẹ́ kí ẹbí Gbádégẹṣin, kí gbogbo yín mọ̀ wípé all eyes, gbogbo ojú ọmọ Yorùbá ló ń ṣọ́ yín. Ẹ tún bá mi sọ fún kábíyèsí Aláàfin, ẹ̀yin tẹ́ súnmọ́ wọn, tẹ́ fi tinú tẹ̀dọ̀ tẹ́ gbà fún wọn, ẹ wà at alert. Àìmọye láàárín àwọn tí wọ́n gbà tí inú wọn ò dùn tó wà nínú ẹbí Gbádégẹṣin, majority wọn ti sọ̀kalẹ̀ sílùú Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ wọn wá ọ̀nà tí wọn náà máa fi gba oyè lábẹ́ níwọ̀n Aláàfin. Ẹni kí wọ́n wà very careful, ojú lalákàn fi ń ṣọ́rí. Ṣe gbé èdè tó jáde lẹ́nu Gbádégẹṣin fúnra lára ẹ̀ tó mo sọ yìí, mo dúró ná. A kú àṣeyọrí o. Inú mi dùn, ayọ̀ mi kún, nítorí bí láti bí over 2 years ago tá a ti wà tẹ́mi tí mo ti wà lórí course yìí, mo dúpẹ́ wípé Ọlọ́run fún wa ní àṣeyọrí ṣe ń bẹ̀. Ó padà wá já sí bí a ṣe fẹ́. Ògo ni fún Ọlọ́run. Ẹ̀yin onílẹ̀, ẹ ṣeun o. Governor Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State, láti ọ̀dọ̀ tèmi dára, mo dúpẹ́ lọ́wọ́ yín àti gbogbo àwọn olólùfẹ́ mi àti gbogbo àwọn ọmọkọ ilẹ̀ Yorùbá lórí eléyìí tẹ́ ṣe. Ẹ ṣe àṣeyọrí, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa, Governor Ṣèyí Mákindé. Àmọ̀ọ́rẹ́ ẹ jẹ́ kí orí àpèrè Aláàfin kó bọ́ sọ́wọ́ àwọn aráabí. Ẹ ṣé gan ni, àmọ́ lóore. Má wàá gbàgbé láti bá mi ṣe kí ni, láti bá mi pín fídíò yìí síta, bá mi like fídíò yìí, kó sì bá mi love ẹ̀, bá mi drop comment ẹ̀. Bẹ́ẹ̀ ni, kó tó máa lọ, wá gbọ́ fídíò tí mo fẹ́ gbé fún ẹ yìí. Ire o. Ọba Aláàfin tuntun jẹ, ìlú rójú, ìlú ráyè, omi tuntun ti rú, ẹja tuntun ti sọ nísàlẹ̀ odò. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìran mi, ìran Yorùbá ní tilẹ̀ toko lẹ́yìn odi. Kábíyèsí Aláàfin tuntun, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, mo pè ọ́ lórúkọ, orúkọ làápọ̀ba ládé. Àsìkò yẹn á tù wá lára nílẹ̀ Yorùbá. Eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á fọhùn bí ọmọ ènìyàn. Abímbọ́lá Ọ̀wọ́adé, mo nígbà rẹ̀ á tura, á tu gbogbo wa lára, gbogbo ilẹ̀ Yorùbá mọ́ sí rere. Mo kí gbogbo ọba aládé pátápátá nílẹ̀ Yorùbá, nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo ọmọ aládé nílé lóko lẹ́yìn odi. A kú oyè tuntun, omi tuntun ti rú, ẹja tuntun ti sọ nísàlẹ̀ odò. Ọ̀wọ́adé Aláàfin wọlé dé, ìrédé ìrédé o, ìrédé ìrédé o. Abímbọ́lá Ọ̀wọ́adé Aláàfin wọlé dé, ìrè wọlé dé, ìrè wọlé dé. Abímbọ́lá tí mòye jẹ, ìrè wọlé dé. Ọba Abímbọ́lá òmòye yìí jẹ́ ìwọ nà ìwọ pápá ìwọ nà. Ọ̀wọ́adé, ọba Aláàfin tuntun tó jẹ ní ìlú Ọ̀yọ́, a kú oṣù tuntun tó lé ní ìlú Ọ̀yọ́ àti ní gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọye yìí jẹ́ ìwọ nà ìwọ pápá ìwọ nà. Kábíyèsí o, àsìkò yín á tù wá lára. Láti ọ̀dọ̀ tèmi dára àti gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ní òkè òkun, àṣekábíyèsí fún ọba Aláàfin tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé. Ẹ̀ṣẹ̀ ọba kó jẹ kó pẹ́ pẹ́ pẹ́, ìrùkẹ̀rẹ̀ kó jẹ títí kó dọkínní. Kẹ̀pẹ́ lórí àpèrè bàbá yín, kẹ̀pẹ́ kánrin kése, kẹ̀fẹ́ wú parí, kẹ̀fẹ́ wù rìrìkì jòbì. Bẹ́ẹ̀ ni o, gbogbo ọmọ Yorùbá pátápátá, ó yá, ìrédè ìrédè o.